Wa K1 The Ultimate àti àáfàá lọrin, voice Gàjí, Gàjọ ọmọ òkú, ẹ máa gbọ́, tó jẹ́ nìkan nínú àwọn olórí nínú band K1 The Ultimate. Ṣẹ́rí nígbà míì, kò ṣe gbogbo ẹni tó bá pariwo wá sórí íńtánẹ́ẹ̀tì ó ní kẹjẹ́ ká máa believe. Ọ̀pọ̀lọpọ̀ lè ti rí. Kò ṣe gbogbo ẹni tó bá pariwo lórí íńtánẹ́ẹ̀tì ní kẹjẹ́ ká máa sáré support.
Agídí ibùdó àwọn gan tá a jọmọ wọn, àwọn wọn sọ̀rọ̀, wọn kì í gbọ́. Á ní gbọ́dọ̀ mọ́ play kìíní yìí nù, wọn ì gbọ́, wọn lágídí.
Kí la fẹ́ ṣe báyìí sìn?
Wọn lágídí.
Owó last month wọ́n ti san fún yín sìn. Owó month yín sìn, wọ́n máa san ti month yìí. Tí month tí ó ti parí, màá ní kán san. Ó yẹ kán san lénìí àbí Monday.
Ok sir.
Ṣé nǹkan tí mo sọ yẹn yé?
Fún wọn tó ti kú ni.
Tó bá di lọ́la, àwọn Kàmọ́rù máa wá Ìbàdàn pẹ̀lú Bẹ́ńjì.
Okay, sir.
Wọ́n á wá gbé kúrò nílé, wọ́n á gbé lọ hospital.
Ọ̀rọ̀
Ṣùgbọ́n daddy yín ń gba owó láti 2023 tán wà bí iṣẹ́.
Okay, sir. Rárá, 2024.
2024 ni ò ti wá.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n dẹ̀ ń gbowó.
Bẹ́ẹ̀ ni.
Wáyé tó wá rí bẹ́ẹ̀ tán tọ́jú ara wọn tán láwọn síra wọn débẹ̀ yẹn tán lọ́n fowó ta àbájẹ̀bù. Ṣé àbájẹ̀bù máa rí wọn lé ní báyìí?
Wọ́n lágídí. Àdáwọn aráàta gan wá tó bá wọn sọ̀rọ̀, á tún rò bóyá wọ́n gbọ́. Àwa tá a jọmọ wọn ni á bá wọn sọ̀rọ̀.
Òun pẹ̀lú àwọn àbúrò ẹ̀, gbogbo àwọn àbúrò ẹ̀, wọn ò jọ kí ń sọ̀rọ̀. Mo pa àwọn yẹn pé gbogbo wọn, kò sẹ́ni tó dá mi lóhùn. Wọn ń bá sọ̀rọ̀.
Lẹ́yìn àwọn àbúrò wọn méjì, bọ̀dá Ismail àti èyí obìnrin wọn, àwọn méjì tó kù, wọn ò wá wò wọn rárá, wọn dẹ̀ pè wọ́n.
Ẹ̀gbà tí wọ́n ní relationship tó dáa láàrin ara wọn.
Ẹ jẹ́ ká gbọ́ wúlẹ̀wúlẹ̀. Kódà àwa tá à ń ṣe, tá a jẹ́ skit maker, blogger, nǹkan kan, whatever slash yẹn, ẹ jẹ́ a máa ní sùúrù ká tó máa post. Òun ni mo sọ fún yín pé ẹni tó bá ń wo ṣú ààrẹ Almaroof, ẹ mọ̀ yín pé mi ò ń bẹ́ ẹni pọ́nrọ̀ ẹ ti ṣe láti last week. Mo ní sùúrù. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ẹni tó jáde tí bàbá yẹn pariwo pé kọ́jọ kọ́ má jẹ́ kó ń kú o, stroke ti mú òun o, lórí K1 The Ultimate tó fọ́n kiri. Ẹ wá gbọ́ o, ẹ má gbọ́ o.
Ìyá Káwùsára, Gàjí ló ń sọ̀rọ̀.
Ó yé mi sà.
Láti 2003 tọkọ yóò ti wá mọ́. Kò sí ọ̀sẹ̀ kan tí wọ́n sanwó fún wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
January 2025 lọ sanwó ẹ̀ di every month, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé wọ́n sanwó di every month ńsìn ló mú yín lọ ṣe fídíò fún Ramon, àbí bẹ́ẹ̀ kọ́?
A send fídíò yẹn síta. Nínú group náà la send ẹ̀ sí. Ká lè wo pé condition àwọn bó ṣe wà.
Ẹ ṣùgbọ́n ẹ máa gbọ́rọ̀ mi. Ìgbà tí Ramon ò tí worst báyìí tó máa lọ ń ta bàbá Ìjẹ̀bú, sẹ́yìn ò sọ fúngbà yẹn?
Gbogbo ẹ̀ ni mo ń sọ fún wọn o, wàláì.
Ìgbà tó wá dálẹ̀, sẹ́rí pé tí yín ló dà, sẹ́rí pé tí yín ló dà ìgbà tó dálẹ̀ ń sìn, because fídíò tó lọ ṣe yẹn, àwọn ò sọ nínú fídíò yẹn pé à Wàsíù látìgbà tí mi ti wá band mọ́ o láti 2002 o, àbí 2003 o, 2023 o, àbí 2022 o, Wàsíù sanwó fún mi. Wọn ò ṣe sọ síbẹ̀. Ṣẹ́rí téèyàn bá fẹ́ báyàn lórúkọ jẹ́, èèyàn gbọ́dọ̀ rú lẹ́ẹ̀mejì.
Ẹ̀yin tẹ́ ẹ gbọ́ kí ni ilẹ̀ ń dùn mí.
February 13 yìí, mo ì fún wọn lówó, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Àwọn ti fún wọn lówó ní Bẹ́ńjì náà ti fún wọn 20,000 ní ìjẹrin.
Ṣé wọ́n ní mo sọ yẹn yìí? Wọ́n ti send 250 owó last month, wọ́n send ẹ̀ sí wọn lánàá àbí jẹta.
Ẹ̀yin èèyàn àárín yẹn, ẹ gbọ́. Ẹ gbọ́ ibi dáadáa. Gàjí ni wọ́n ti send 250,000 owó last month láti jẹta. Ẹ gbọ́ nǹkan tí ọmọ bàbá yẹn sọ tó ní táwọn bá tèrè wọn á pẹ́ jọ. Ṣé wọ́n máa ń send owó síyàn kí èèyàn má rí? Lọ́kàn tèmi, bíi pé kíní ìbánilórúkọ jẹ́ ni. Àndẹ́lẹ́ẹ̀kejì, kí nǹkan máa ṣe yín tó bá yẹ pé ẹ wà ẹ popular, kẹ máa gbé lọ sínú WhatsApp group, ẹ wá rò pé íńtánẹ́ẹ̀tì ò ní gbọ́. Tó o bá láṣìírí, tó o bá gbé àṣírí ẹ lọ sórí WhatsApp group, ó ti di dandan íńtánẹ́ẹ̀tì ló fún tó láwọn yẹn máa mú láti bẹ̀ wọ́n á jù síra wọn. Ẹ máa gbọ́rọ̀ yẹn lọ o.
Máa pè bàbá tí ó wọ̀nyẹn.
Mo ẹ pè mí tá a bá ti lówó yẹn, ṣùgbọ́n next thing kọ́ ní fídíò tán lọ ṣe yẹn o, mi ní parọ́ fún yẹn o, because òótọ́ ṣẹ́rí ẹjọ́ yẹn máa ń bá oògùn rò mú ìwà yìí.
Owó
Àwọn tó wà lórí fóònù gbogbo ọlọ́mọ mi pé mi kì í máa ń parọ́, mi ní nǹkan tó fẹ́ fi rọ́ ṣe. Ẹni tó fún yàn ṣẹ́, tó ti fún ẹ ṣẹ́, owó tó bá rí bẹ́ẹ̀ ló máa fi dé èèyàn, kò ní padà pè é lẹ́yìn pé kó kówó kan fún ẹ.
Ẹ̀yin yẹn bá mi ṣí àkíní ẹ̀.
Inú owó tó bá ti rí ló máa ti bọ́yàwó, ló máa ti bọ́ ọmọ, ló máa ṣe oògùn tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ṣe wọlé ni kẹ́ máa ṣe ṣí àì.
Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Kò wá yẹ kí Ramoni ṣe kà fúnra ẹ̀ dé stage tó ṣe kà fúnra ẹ̀ dé yìí, because ìkà ló ṣe fúnra ẹ̀.
Ìgbà tó ń gbowó tó máa ní ọ̀kadà special tó máa gbé lọ sí ìdí Bàbá Ìjẹ̀bú tó máa jókòó látàárọ̀ dalẹ́, gbogbo fídíò yẹn wà. Kó dáná, kó bẹ̀rù Ọlọ́run, kó bẹ̀rù Ọlọ́run o. Tí a bá wò pé ẹni mo fẹ́ bà lórúkọ jẹ́, wáá jẹ́ wo láìfẹ́ ó lọ́mọ oníyàwó. Ṣé èèyàn kan máa báyọ̀ tọ́jú ọmọ báyìí?
A lè bàlájì lórúkọ jẹ́, wọ́n ń gbìyànjú lórí wa wàláì.
Ẹ lè bá lórúkọ jẹ́, lẹ gbé sínú group.
A lè bà wọ́n lórúkọ jẹ́.
Máa wọ̀rọ̀ dẹ̀.
Why dem send the video? Why dem send the video? Why táwọn aráàlú òyìnbó wà ní gbogbo K1 The Ultimate? Why dem lọ send video sáwọn aráàlú òyìnbó?
Thank you. Bọ́ọ̀ tí ẹ̀jú sára ìlú òyìnbó máa padà dọ́dọ̀ wa.
Aráàlú òyìnbó.
Ọ̀ dey play.
Orí group padà send ẹ̀ sí náà, send ẹ̀ sẹ́nì kankan o.
Orí group wo ni send ẹ̀ sí? Ṣé bá aráàlú òyìnbó náà wà nígbà?
Orí group band wọn náà ni. Ibi WhatsApp nọ́mbà wọn.
Lẹ́ni tó ń fún lówó.
Ìyá káfá ẹ̀yà ìka bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ o.
Mo like bí Gàjí ṣe sọ̀rọ̀ ẹ wà láì.
Fídíò yẹn síta.
Ẹ ti mọ̀ pé àgbà ọ̀jẹ̀ ni Gàjí pẹ̀lú bó ṣe wá ń sọ̀rọ̀ yẹn.
Ẹ jọ̀ọ́, Mr. Bayo, Ọlọ́run á kún yín lọ́wọ́.
Àrẹ̀mú.
Ẹ jọ̀ọ́, ẹ mo fẹ́ bá lè mo tẹ́ bá lè ṣe, Ọlọ́run á kún yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá.
Ẹ á ti sọ pé Kàmọ́rù pẹ̀lú Bẹ́ńjì kọ́ pera wọn kọ́ lọ bẹ̀. Ṣùgbọ́n right wa kọ́ ni láti tọ́jú Ramon o.
Irọ́, irọ́, irọ́ Gàjí ló sọ̀rọ̀ Ẹ má gbọ́rọ̀ yẹn wá síbi ọ̀rọ̀ yẹn kọ́ là ń sọ. Kí ló dé yẹn wá ń ṣe báyìí?
Sẹ́rí tábà bá yín gbọ́rọ̀ yìí, inú máa bí àwọn èèyàn ní side because ẹ̀fẹ́ àwa ń bí. But mo fẹ́ kí àwọn tó wà lórí yìí, ẹ má jẹ́ kí anybody gbọ́ níta mọ́lẹ́yìn àtàwọn níbà yìí.
Ah, dey play. Káwa ti gbọ́.
Ẹ̀yin tẹ́ wà lórí ìbò.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ má tẹ́ wà lórí ìbò. Lẹ́yìn àwọn àtàwọn níbà yìí. Wọ́n á lè ṣàtúnṣe lórí ẹ̀, wọ́n sọ bá àwọn èèyàn máa wá.
Voice tó ti travel all over the world.
Gbogbo owó tó ń fún Ramon, gbogbo owó tó ń fún Ramon, tó bá fowó yẹn tọ́jú ara ẹ̀ ń gbà yẹn, wọ́n tó ò síbi iṣẹ́ láti 2022 títí 2025, àwọn èèyàn dẹ̀ send fídíò ẹ̀ sí wọn pé owó tó ń fún ẹ, Bàbá Ìjẹ̀bú ló fi ń ta.
Ṣé ń gbọ́?
Ìyá ara káwùsà, ẹ̀yin náà mọ̀, ẹ má bò náà lọ́hùn mọ́ra.
Kí ló tún jáde ká fún ẹ?
Bàbá Ìjẹ̀bú ló ń ta náà, sẹ́yìn ò mọ̀ ni? Wọ́n wá sanwó yẹn di every month nsìn, 250,000 ló ń fún every month, 250,000 ló ń fún every month nsìn. Bí kò ṣe wá bí iṣẹ́ tó o wá láti 2022 àbí 2010 kìíní yóò ti wá bí iṣẹ́ last. Wọn ò dẹ̀ stop owó ẹ̀, wọn ò stop every week. Nínú December, owó tó gbà lé ní 1 million plus láì wá bí iṣẹ́.
Gbogbo owó táwọn náà dẹ̀ rí lórí stage, à ń send ẹ̀ sí wọn.
Kò dá bẹ́ẹ̀ yẹn o, kò dá bẹ́ẹ̀ yẹn o.
Ọlọ́run ọba o, Ọlọ́run ọba o. Ṣe rí pé ọ̀rọ̀ yìí deep gan. Ẹ̀yin yẹn bá mi ṣí àkíní. Ṣe rí nǹkan tó máa ń bí mi inú ni pé tó bá jẹ́ ìbàjẹ́ olórin kan, tó bá jẹ́ Òṣùpá náà gbé wá bí tó ṣèbàjẹ́ ẹ̀, ibi tó ti ṣèbàjẹ́ ẹ̀ máa bọ́ bẹ̀. Tó bá jẹ́ Pàṣọ náà gbé wá bí tó ṣèbàjẹ́ ẹ̀ máa bọ́ bẹ̀. Tó bá jẹ́ K1 The Ultimate náà gbé wá tó jẹ́ pé ìbàjẹ́ ìnáà ṣe máa bọ́ bẹ̀. Bọ́ ibi tó ti ṣèbàjẹ́ tí wọ́n sìn ó là ń sọ yìí. Ẹ ṣí ẹ̀ kí àwọn èèyàn rí. Ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀. Èmi ò ní repeat ọ̀rọ̀ yìí o, torí mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lẹ́nu. Ẹ gbọ́n sí wọ́n ní over 1 million ló ti gbà ní December. Ó dẹ̀ bọ́ sórí internet, ó dẹ̀ sunkún lórí WhatsApp, ó dẹ̀ rò páwọn èèyàn ò ní gbọ́. Now, ìbéèrè mi rè o. Ah, asagafula, gbogbo àwa tá à ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe o lórí ọ̀rọ̀ sísọ. Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ kó bẹ́ẹ̀ lómi lèmi ṣe máa ní sùúrù. Now, ẹni tó sick lásán, oná fún ní 250 lóṣù. Èló wà ní àwọn band K1 ń gbà? Ẹ mọ̀ o, kò sẹ́ni tó lè mọ̀. Àwa dẹ̀ ti gbọ́ bọ́ àní sọ ọjọ́ ọ̀dọ́ máa tó dé. Ẹ tún wá gbọ́ nǹkan lára àwọn band, lówó táwọn tún pa nínú band, àwọn tún ẹ̀ẹ̀pù ẹ̀. À kò dá o, kò dá o. Mo dẹ̀ máa ń wo gbogbo yín náà bẹ́ẹ̀ ṣe ẹ máa ṣèbàjẹ́ ẹni tó lówó lọ́wọ́, kò dẹ̀ rí iná rí yín. Ẹni tó wà lórí payroll gangan ó ní Gàjí. Gàjí ló sọ payroll fún everybody. He pay this man, this man ó pay man yìí, and this man refused to say the truth. Kí ló dé táwọn ọmọ èèyàn rí báyìí? Kí ló dé táwọn ọmọ Yorùbá máa ń hùwà báyìí? Àwọn orúwà báyìí ò dáa. Ẹ máa gbọ́ lọ lórí, máa play ẹ̀ tán, máa play ẹ̀ tán. Ó kú bí 4 minutes.
Kò ní bẹ̀rù Ọlọ́run because Gàjí ó wà available, bàbá wà available, ẹ̀ pé wọn wọ́n ṣe fídíò ẹjọ́ ẹ̀mọ Nàìjíríà, ẹjọ́ Ràkúnlé lọ́dọ̀ ọmọ Nàìjíríà lẹ́nu wọ́n máa regret.
Tó bá ti lè tó síta, táwọn bloggers bá ti gbé, aláṣẹ máa yọ wọ́n pátápátá ni.
Ẹ̀ẹ̀kan yọ.
Àwọn tó jẹ́ wọn àtàwọn wọn ní ọ̀rọ̀.
Kì í ṣòun nìkan lára òyà tí wọn wá bí iṣẹ́ tó ń sanwó fún. Kì í ṣòun nìkan.
Ẹ̀ tuntun group wọn nìkan náà la send ẹ̀ síta rárá.
Ìyá káwùsára, kì í ṣọkọ yín nìkan lára òyà o.
Fídíò yìí ti dọ́wọ́ tiwa o, àdẹ̀ ní bò ó.
Kí lórúkọ ẹ̀ Fúnṣọ́
Tí K1 bá máa yọ wọ́n ni kó yọ wọ́n.
Wọ́n sanwó fún.
Wọ́n ní tó bá ti dé ta ṣe rí, ẹ jẹ́ káwá sóòótọ́ ọ̀rọ̀. Ṣe rí bí wọ́n ṣe bà K1 The Ultimate jẹ́ níta yẹn ẹ́, bẹ́ẹ̀ náà ni kẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ nǹkan tí K1 ń ṣe. Àwọn ò ní sọ pé àní play kínní. Ẹ jẹ́ ń sọ ọ̀rọ̀ kékeré kan fún yín tó yẹ pé ṣẹ́rẹ́ mi, ọ̀rọ̀ mi, Ọlọ́run nìkan lọ̀rọ̀ tèmi yé.
Kódà kò yẹ kí n máa sọ lórí ọ̀rọ̀ K1 The Ultimate. Mo wà nínú group K1 The Ultimate lamẹ́ríkà. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ pẹ̀lẹ́mi àti Mama Esabod níbi 3 years ago, 4 years ago. Wọ́n believe ọ̀rọ̀ yẹn ipe mo parọ́ gbé kinní kan. Ká tó wí ká tó yọ fara, wọ́n yọ mí nínú group yẹn. Nígbà tó wá róòótọ́ ọ̀rọ̀, wọ́n dá mi padà. Èmi wá fi yé wọn pé mi ò ń ṣe ọmọ àlè. Kí ló wà nínú group yín tẹ́ ẹ̀ ń ṣe tó special? Èmi náà wá yọra mi. Nǹkan tí mo fi ń sọ fún èèyàn yìí pé ẹ máa try láti máa mọ òótọ́ ọ̀rọ̀. Àwọn tó yọ mí àtọ́ súnmọ́ mi gangan ni o. Ẹ tó tiẹ̀ súnmọ́ mi bíi kétọ́ pé àjọ máa ní five and six, òun gangan ló yọ mí. Wọ́n á bèrè, ó ní wọ́n ní K1 The Ultimate ló ní kàn yọ òun. Èmi gbá research láti jẹ́ bàbá bágùn tí ẹ̀ mọ́ ń pa ọ̀rọ̀ yẹn, torí ìgbà tó yẹn ṣẹlẹ̀, bàbá gangan fúnra rẹ̀ ó send message sí mi. Mo dẹ̀ reply wọn lórí Facebook pé bàbá, kò rí bẹ́ẹ̀. Nínú group yẹn gangan tí tó wà ní Washington yìí, wọ́n yọ mí kúrò fàràbí jìgá ni. Ìgbà tó wá padà wá gbóòótọ́ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ yẹn ò rí báwọn ṣe rò, wọn á dá mi padà. Mo lé mi, èmi ọmọ ajílà lẹ́ṣọ́, mo yọra mi ni. Tí ò bá sí pé kó má dàbí ẹ̀ kínní, àwọn tó bá jẹ́ tó bá bá gbé ládùúgbò yìí, wọ́n á ti mọ̀, wọ́n á ti mọ̀ àwọn tí mò ń sọ. Wọ́n yọ mí bọ̀, kò nítumọ̀ nítorí pé wọ́n gbóòótọ́ ọ̀rọ̀. Ó lẹ́sẹ̀ ni pé if I made any mistake, I will definitely come back láti sọ pé ọ̀rọ̀ tí mo sọ yẹn, mistake ni o. Ẹ máa gbọ́ lọ, ó kú díẹ̀.
Fún dọ́là, wọ́n sanwó fún dọ́là.
Ẹ bá mi ṣí àkíní.
Àbírọ́ ni Bàtà.
Yes now, kò pariwo. Àwọn tó ti kú gan, wọ́n sanwó fún wọn. Dípọ̀ wọ́n sanwó àìfún dípọ̀ lówó, àti fáwọn family dípọ̀ lówó, àfáwọn family Joel lówó, àfáwọn family Akeem Maifo lówó ní December yìí.
Ẹ wò ó, Gàjí, ṣerú fídíò yìí ló wá yẹ kẹ́ má jẹ́ ká play? Irú fídíò tẹ́ ní kò gbọdọ̀ bọ́ta yìí, ó ti dọ́wọ́ ọ̀tá rẹ̀ àlùmárùfò mi ìmọ̀ wáyé tó tún dé o. Èyí náà gbọ́, àwọn tó ti kú nínú band K1 The Ultimate, wọ́n tún sanwó fún wọn. Ẹ sinmi ìbàjẹ́ dìmánà yìí náà. Ẹ ń ba máa yìí jẹ́, ó dẹ̀ ń gòkè. Ẹ ń bàjẹ́, ó dẹ̀ ń gòkè. Èmi ò ní nǹkan kan tí fẹ́ gbà lọ K1, mi ì lówó tí fẹ́ gbà, but ẹ jẹ́ ká fún ẹni tó bá níyì, ẹ jẹ́ ká pọ́nlé, ẹ jẹ́ ká pọ́nlé. Kí ló ṣẹlẹ̀ tó yẹ pé every three three months báyìí ẹ máa máa gbé irọ́, irọ́, irọ́? Irú máa yìí sìn, ẹ wá kájọ, ẹ ká kò ẹ ṣe ẹ pàfọ́ọ̀mù bí ọba arọ lórí síìtì ìgbà kan àwọn kan ẹni kájọ o, kí wàá sí má jẹ kú báyìí o. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ iye tán fún ìwọ tó bá ṣe wọlé, ó máa padà lọ gbọ́ kínní torí mi ní repeat ẹ̀.
Àfáwọn ìyàwó wọn lówó, àwọn tó ti kú nìyẹn, ká máa sọ ìtẹ̀ wà láyè.
Ṣé ń gbọ́?
Kò dáa náà.
Kìnìyàn náà, yìí tẹ́ wà lórí fọ́ọ̀mù yẹn náà, ẹ wà very very careful. Lórí fọ́ọ̀mù, bóyá lórí fọ́ọ̀mù yẹn ni wọ́n ti send the session. Bẹ́ẹ̀ sọ lọ́sẹ̀.
Àwa ti rí iṣẹ́ àní ẹgbàgbé orí forum.
Wọ́n kọ́ mò ń sọ.
Àmì lórí burúkú tó yẹ bá wa send ẹ̀ síta.
The play.
Àmì lórí burúkú tó ń pèsè dà.
Ṣé ń gbọ́? Ìsọkúsọ lẹ̀ ń sọ, wọ́n bá yín send ẹ̀. Gbogbo ayé máa gbọ́ sí i, èbórí òye ètò ààrẹ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín, ẹ bá mi pín.
Mr. Bayo, Mr. Gaji, Ọlọ́run àrùn yìí lọ́wọ́ bàbá.
Mr. Sule, èmi fẹ́ sọ̀rọ̀ kan o. Ṣẹ́rí tó bá ṣe bọ́ta.
Ẹ̀ṣẹ̀ tí tọ́lọ́ ń bá rọ yín.
Ṣẹ́rí kílẹ̀ ní
Ọlọ́run á fún yín lágbára.
Àmì nǹkan tó fi sọ bẹ́ẹ̀ ni pé ìyá káwùsà ẹ̀ẹ́pù ara tá a bá ready láti gbé kí abẹ́rẹ́ ẹ̀pù yẹn iná ẹ̀ẹ́pù ara yín.
Mo wà bẹ́ẹ̀.
Tó bá sọ pé ẹ gbà, ẹ lọ sí nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ẹ má sọ pé nǹkan mi lè fẹ́ fi ṣe. Ẹ jọ torí Ọlọ́run. Ẹ má
Àkọ́kọ́ ṣe nǹkan ní ìwà náà. Èmi gan gbogbo tẹ́mi gan ní gan ó ti lọ sí i.
Ìyá Káwùsà, láti 2022 tọkọ yìí ti ń gba owó tí ò wá bí iṣẹ́, kí ló ń fowó yẹn ṣe?
Olóko mi.
Ó pẹ́, ó pẹ́, ó kéré jù láàrin ọ̀sẹ̀, oṣù kan, ọkọ yìí máa gba 1 million plus. Báwo ló ṣe ń ṣe?
Mo gbé. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ náà? Allahu Akbar. Gàjí ló ń sọ̀rọ̀ yẹn o, Gàjí.
Ó ní special ọ̀kadà tó máa gbé lọ sí ìdí bàbá Ìjẹ̀bú, kó dáa.
Gàjí ló ń sọ̀rọ̀ yẹn o.
Kéèyàn ro tàwọn ọmọ tó bí kó tó hùwà kan.
OPC Ọ̀fà, ṣé ń gbọ́?
Because ìwọ ni wọ́n kọ́ ló wá Wọ́n ló invite àwọn ọmọ ọlọ́mọ wá sínú ayé yìí.
Gàjí ló ń sọ̀rọ̀ yẹn o.
Wàá wá tó pé wàá máa wù àdòǹkìá, kó dáa o. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Àmọ́ náà sọmọdé náà, mi ìmọ̀ báyìí fẹ́ ṣe láì fún wọn bẹ́ẹ̀ yẹn. Ìwà àdòǹkìá, àdòǹkìá attitude, kí ló fẹ́ fi ṣe àdòǹkìá attitude? Tó bá bìlì pé tó bá dá àwọn kan sílẹ̀ lọ́rùn, ó máa wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ tó máa kàn ní ẹni tá burú máa kàn tó máa kàn wọn lọ́mọ ẹ̀ka burú ṣe. Àdúrà táwọn èèyàn máa ṣe nìyẹn. Ah, ẹ wo, kò sí wàhálà ṣá, Ọlọ́run àkọ àmọ́ṣe. Ramon àbí Kamoru, ẹ plan láti gbé lọ́la, ẹ plan láti lọ bẹ̀ lọ́la. Ẹ pé Bẹ́ńjì dábàá ní Bẹ́ńjì, ẹ pẹ̀lú mí nù bá kẹjọ lọ bẹ̀. Ẹ gbọ́dọ̀ ṣe sọ.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún ẹ, brother mi Gàjí.
Ẹjọ́ tó Ọlọ́run, ẹjọ́.
Ah, Ọlọ́run, mo gbé fún. Mo gbé fún.
Iṣẹ́ ọ̀nà àgbègbè tí ó kò jọ́ nìkíní. Wọ́n ní Ramoni náà ò dá sáwọn ọmọ ìyá ẹ̀ dà ó. Wọ́n láwọn náà ò dá sáwọn ọmọ ìyá ẹ̀. Ọ̀tá ní gbogbo wọn síra wọn, ọmọ ìwà yẹn, ọ̀tá ní gbogbo wọn síra wọn.
Àti tó ń lu àpàlà yẹn, kí lórúkọ ẹ̀? Ọ̀tá ni gbogbo wọn síra wọn.
La ilaha illallah.
Ọ̀tá ni gbogbo wọn síra wọn o.
Ṣebí àwọn ló wà bí káwọn náà jẹ́rìí sí náà.
Àrẹ̀mọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow Àrẹ̀mọ Media o, brother mi ni o.
Fún wọn yìí.
Ẹ bá mi follow ẹ.
Àwọn àbúrò wọn náà ṣe bẹ́ẹ̀ fún wọn.
Àrẹ̀mọ Media.
Àwọn ni bọ̀dẹ̀ tó tún wá ṣe yẹn, ẹ̀ tó wá fẹ́ ṣe tó yẹn bí kí ẹ fẹ́ báyọ̀ lórúkọ.
Ọmọ ìyá àtọmọ bàbá méjì ló wà ní báyìí.
Ẹ máa gbọ́, ó kù 3 minutes.
Burúkú tó ń send kìíní jáde ni ẹni tí ó ṣòfò dàbí tí ó rà rè.
Ẹ oníyẹ̀yẹ̀ ẹ send ẹ̀ náà rí.
Tó wà bẹ́ẹ̀, ó ṣòwò pé kọ́ lọ bá wà kálí tí bá lè gbọ́ náà ṣe sọ́jú ọmọ ẹ̀. Ìkọ́tẹ́ sọ pé sínú group náà, ẹni tí wàá sí gbọ́ náà lè tọ́ ti ṣe ẹ̀rẹ̀fẹ́ káwọn ọ̀nà kọ́ bá yín lọ bẹ wá sí i. So kọ́tẹ́ pé sínú group kan, kò sí pé sínú group kan ló ti fẹ́ wúlò.
Thank you. Ẹ wo wisdom, ẹ wo ọ̀rọ̀ tó sọ nínú group yẹn, group kan ló ti fẹ́ wúlò. Ẹ wá gbélé.
Agídí ibùdó àwọn gan tá a jọmọ wọn, àwọn bá wọn sọ̀rọ̀, wọn kì í gbọ́. Á ní bọ́kọ́ mọ́ play kìíní yìí nù, wọn ì gbọ́, wọn lágídí.
Kí la fẹ́ ṣe báyìí sìn?
Wọn lágídí.
Owó last month wọ́n ti san fún yín sìn. Owó month yín sìn, wọ́n máa san ti month yìí. Tí month tí ò ti parí, màá ní kán san. Ó yẹ kán san lénìí àbí Monday.
Ok sir.
Ṣé nǹkan tí mo sọ yẹn yé?
Fún wọn tó ti kú ni.
Tó bá di lọ́la, àwọn Kàmọ́rù máa wá Ìbàdàn pẹ̀lú Bẹ́ńjì.
Okay, sir.
Wọ́n á wá gbé kúrò nílé, wọ́n á gbé lọ hospital.
Ọ̀rọ̀
Ṣùgbọ́n daddy yìí ń gba owó láti 2023 tán wà bí iṣẹ́.
Rárá, 2024.
2024 ni ò ti wá.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n dẹ̀ ń gbowó.
Bẹ́ẹ̀ ni.
Wáyé tó wá rí bẹ́ẹ̀ tán tọ́jú ara wọn, tán láwọn síra wọn débẹ̀ yẹn, tán lọ́n fowó ta àbájẹ̀bù. Ṣé àbájẹ̀bù máa rí wọn lé ní báyìí?
Wọ́n lágídí. Àtàwọn aráàta gan wá tó bá wọn sọ̀rọ̀, á dúró bóyá wọ́n gbọ́. Àwa tá a jọmọ wọn ni á bá wọn sọ̀rọ̀.
Òun pẹ̀lú àwọn àbúrò ẹ̀, gbogbo àwọn àbúrò ẹ̀, wọn jọ kí n sọ̀rọ̀. Mo pa àwọn yẹn pé gbogbo wọn, kò sẹ́ni tó dá mi lóhùn. Wọ́n ń bá sọ̀rọ̀.
Lẹ́yìn àwọn àbúrò wọn méjì, bọ̀dá Ismail àti èyí obìnrin wọn, àwọn méjì tó kù, wọn ò wá wó wọn rárá, wọn dẹ̀ pè wọ́n.
Ẹ̀gbà tí wọ́n ní relationship tó dáa láàrin ara wọn. Ìyá Kására.
Ẹ wo, ẹ jẹ́ ká stop ẹ báyìí. Ẹ wo adúrú nǹkan tí máàlù yìí, mi tẹ mo ti gbàgbé orúkọ ẹ̀, máàlù band Wàsíù Àyìndé, ó wá síta, máa yìí bẹ̀rẹ̀ sí ní pariwo, ó ń pariwo, ó ń pariwo. Ẹ̀yẹn wá wo nǹkan tó padà ṣẹlẹ̀. Ṣẹ́yìn náà gbọ́? Ṣẹ́ rí nǹkan tó padà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ máa yìí? Ṣé gbogbo ilẹ̀ rí nǹkan tó padà ṣẹlẹ̀? Máa yìí dẹ̀ parọ́, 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 parọ́ to the extent yìí pé ọ̀rọ̀ yẹn wá bọ́ síta. Ìgbà tọ́rọ̀ bọ́ tá ń sìn, ṣé ẹ̀yin náà ti rí wọ́n ní nínú oṣù kan gbà míì, máa yìí gba up to 1 million, kò dẹ̀ wá bí iṣẹ́ láti 2023 àbí 24 náà pé bóyá early, bóyá towards ending of kíní ni, torí fídíò mi tó wà bí mi kan tó àmì voice mi wà bí mi fẹ́ continue mọ́. Ṣé rí, ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fẹ́yìn yẹn wa. Ṣé rí, ẹ má jẹ́ ká máa mú ọ̀rọ̀ lókèrè mọ́. Ẹ bó ṣe ń gbóná làwọn èèyàn ṣe ń jù síta. Kíní yẹn ń bá èmi wí. Tá a bá ṣe fídíò, tí fídíò bá correct, I myself, èmi ọmọ ajílà lẹ́ṣọ̀, I will step out and correct the video. Ìbàjẹ́ ò dáa o. Ìyẹn lọ lórí ti K1 The Ultimate. Ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin sister mi tí mò ń rí yìí, Àjànàkú Ọmọ́táyọ̀, OPC Ọ̀fà, Adéwùmí, ẹ ṣí àkíní yìí o. Mi ò, ẹ má wà bí kẹkàn wò ó, ẹ má ṣe ẹyọ kọ̀ọ̀kan ti tó. Nǹkan tí àwọn èèyàn lè fi dẹ́kun ìbàjẹ́, nǹkan táwọn èèyàn lè fi dẹ́kun kọ́ máa sọ nǹkan tí wọ́n ò mọ̀, àsìkò ẹ̀ lélẹ̀. Ẹ má yẹn parọ́ fún yín. Ní táwọn èèyàn fi lè dẹ́kun àwọn nǹkan tí wọ́n ò mọ̀ tó máa ń sọ táìmù èrè, ọ̀pọ̀lọpọ̀ ti gbẹ̀ṣẹ̀ nǹkan tí wọ́n ò mọ̀. Ẹ kàn bá mi ṣe ẹjọ́ tó lọ bí ṣe rí yìí tí solúwa olúwa kíní kan che olúwa olúwa wherever. Ok, Àníkẹ́, ẹ ṣí àkíní tẹ́ ẹ bá ti rí, because ẹ bá ti share ló máa jẹ́ kí àwọn èèyàn rí. Yọ̀mí Àlàdé, ẹ bá mi share. Mo lè máa dárúkọ yín, ó lè jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ sì máa fi comment bómi gbẹ̀yìn, which I don't care, but ẹ kàn share. Now, second part. Ẹ mọ̀dí tí mo fi tẹ pause, mi ò fẹ́ gbé show yẹn pọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan náà. Brother wa Rahman, Rahmanu apààyàn, Rahmanu tó gé orí, tó gẹ́sẹ̀, tó ń fẹ́ abẹ́ obìnrin, tó fa ọyàn wọn, tó ń ta gbogbo ẹ̀. Mo ráwọn àáfàá kan tó jáde, mi ò fẹ́ dárúkọ ẹ̀, ẹ̀mi ì fẹ́ dárúkọ ẹ̀.
Bọ̀ ẹ̀yin àfáà, tí àwọn èèyàn bá ti ṣe nǹkan tí ò da nílẹ̀ Yorùbá, ẹ má máa sáré máa bẹ́ jáde máa sọ̀rọ̀ mọ́. Mo ti sọ, kò sílùú tí ò ní wà yẹn lọ́wọ́. Àwọn aráàlú oníjáde ń sìn wọ́n ní lọ ní òun ṣàpàyàn. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé Ràmọ́ ni òun ṣàpàyàn? Tẹ́ ẹ̀yin aráàlú ní tẹ́ bá bọ́ bí àbí tẹ́ bá wá ṣe fídíò fún yín, màá nà tán fún yín ni. Ẹ̀ tó bẹ́ẹ̀, ó ti ń pọ̀ jù. This is getting too much, it's getting too much. Ẹ mọ̀ bí tí máa ti bẹ̀rẹ̀. Saheed Shittu, Saheed Shittu kọ́dọ̀ brother mi àfa Saheed Shittu, ó ti bú mi rí bọ́, ó ti lọ, ó ti yé. Ó bú mi lórí gbogbo àwọn tó máa bú mi lórí ọ̀rọ̀ Aláàfin ni. Kò dẹ̀ sẹ́ni tó lè tẹ èmi rọlẹ̀ pé kí n má sọ̀rọ̀ lórí ìlú bàbá mi. Mi ì tí ì rí olúwẹ̀ wọn tí ì bí. Gbogbo ẹnu ni mo fi sọ. Saheed Shittu, ó ní time kan tí wọ́n ń wá Saheed Shittu. Mo fẹ́ kẹ́ èèyàn fi wo bí àwọn ará Ìlọrin ṣe ń play games fún wa. Kò ṣe gbogbo Ìlọrin ló ya wèrè o, bọ̀ àwọn olórí burúkú àáfàá kan wà nínú Ìlọrin. Ẹ jẹ́ tún sọ, kò ṣe gbogbo Ìlọrin ni mò ń bá wí o, bọ̀ àwọn olórí burúkú àáfàá, àwọn àáfàá tó ń gbé ọmọ ọlọ́mọ ṣòwò, àwọn àáfàá tó ń gé ipá, tó ń gé ẹsẹ̀, àwọn àáfàá tó ń sọmọ ọlọ́mọ díṣu nílùú Ìlọrin, àwọn àáfàá tó ń ju 1,000 sílẹ̀ táwọn ọmọ ń dewúrẹ́, àwọn àáfàá tó ń ju 1,000 sílẹ̀ táwọn ọmọ ń dológbò, àwọn àáfàá tó ń jowó sílẹ̀ táwọn ọmọ ń dejò, àwọn àáfàá tó ń jowó sílẹ̀ tí àwọn ọmọ ń di ọ̀kẹ́rẹ́, àwọn àáfàá tó ń jowó sílẹ̀ tó ọmọ ń di àǹkárá, tó ń di tówẹ́ẹ̀lì ní títì. Ẹ wọ́ ọ̀ṣẹ̀ àwọn ọmọ yín. Wàláì, mi rò pé gẹ́ẹ̀tì mi. Ẹ wọ́ṣẹ̀ ọmọ yín. Nígbà tí wọ́n wá Saheed Shittu tí wọ́n rí, tí wọ́n fẹ́ fi kíní sọ̀rọ̀ ní kẹ́lẹ́ mọ́, wọ́n mú bọ́ọ̀lù Saheed Shittu, wọ́n na ọmọ yẹn bíi kúkú bíi yíyẹ, wọ́n fẹ́ pa ẹ ṣe yẹn lẹ́ní. Ẹ má máa jẹ́, ẹ má máa jáde, ẹ má máa bẹ́ bọ́tà mọ́ ẹ̀yìn àfa kẹ́ máa ṣáńkì páńkì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ èmi àrẹ àmàrúfò, èmi máa ń ní sùúrù. Ẹni pọ́nrọ̀ ti ṣẹlẹ̀ láti last week, bọ̀ mo ṣẹ̀ wá gbọ́ confirm. Ẹ wo gbàtọ́rọ̀ ti ṣẹlẹ̀, àwọn àfa yẹn, ẹ rí wọn o. Nígbà tí wọ́n pa ọmọ ìyẹn lọ bẹ́ẹ̀ lórí ọmọ Saheed Shittu yẹn, wọ́n na ọmọ yẹn débi pé ẹ̀mí ọmọ yẹn fẹ́ẹ́ bọ́ nítorí wọn ò rí Saheed Shittu. Bọ̀ ẹ padà wá mú ọmọ yẹn nà ó dé ní. Mi ìfẹ́ dákọ̀, máa padà dárúkọ ẹ̀. Wọ́n tún di ọmọ yẹn lókùn, wọ́n di ọmọ yẹn lókùn báyìí, ọmọ tí ò jalè, ọmọ tí ò pààyàn, nítorí pé ẹ̀kọ́ ń wẹ́ ọ̀gá ẹ̀ lásán. Ẹ di ọmọ yẹn lókùn, ẹ̀ nà débi pé bí kúkú bí yíyè. Ọlọ́run ló mọ ibi tí ara ọmọ yẹn wà sí. Ṣe rántí ìgbà tí wọ́n mú Ta lọ́lọ́run lórí Ta lọ́lọ́run pé ó ṣe ẹ̀sìn? Wọ́n na ọmọ yẹn, kò lè dá dúró mọ́. Wọ́n lù ú, kò lè dá dúró mọ́. Wọ́n ti ọmọ lọ́mọ, wọ́n ti mẹ́wọ̀n. Àwọn àfáà wọn bẹ́ jáde, gbogbo wọn bẹ́ jáde, gbogbo wọn bẹ́ jáde. Ìgbà mo fi ta sáwọn àfáà lọrin. Ẹ wo àfáà, tẹ́ bá lẹ ní kíní bàbá yín, èmi náà ní kíní bàbá mi o. Má fọkọ mi dáná nígbà tí mi bá ti tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn bá ẹ wí nínú gbogbo ẹ̀yìn àfáà tó wà lọrin nìkan, kò jáde kò sọ̀rọ̀. Bọ̀tọ́rọ̀ yẹn ò bá ti bẹ́ ẹ wí, ìwọ àfáà tó bá ti step out tó ní ọ̀rọ̀ táàrí àràmú sọ yẹn kíní kan kíní kan, ìwọ náà ń gé orí, ògé apá, kí lè tètè fi kún fún ẹ. Àwa jáde tó fún ẹ, màá wá gbé orúkọ ẹ, màá gbé fún gbogbo ọbọ̀sì Yorùbá Nation. Wọ́n á wá blog ẹ, wọ́n á blog ìyàwó ẹ, wọ́n á blog ọmọ ẹ, nítorí pé ìjọ wo lẹ fẹ́ stop wà bàjẹ́ nílẹ̀ Nàìjíríà? Kí ló dé? Àwọn tó ń bímọ, irú ọmọ tẹ pa yìí sí ẹ mọ̀ bóyá àwọn governor ní lọ́la. Irú ọmọ tó pa yìí sí ẹ mọ̀ bóyá ọmọ yẹn máa ṣe senator. Irú ọmọ tó pa yìí, ẹ mọ̀ bóyá òun ló máa wúlò fún màmá ẹgbẹ̀yìn. Ọmọ yìí kéré ni nà, ó sì kéré. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ta ni Ọlọ́run? Nígbà tó mú Ta ni Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n sọ, ẹ wo báyẹn náà, wọ́n wá mú ẹni tó pààyàn, tó bá orí ọwọ́ ọmọ, tó bá ọwọ́ ọmọ, tó bá tó rí sáìpó ge, tó dẹ̀ confirm ẹ̀. Olórí burúkú yẹn, ẹ wá ń sọ nonsense lẹ́nu. Bọ̀bọ́ yẹn tún lẹ́nu láti sọ, láti máa nawọ́ nínú court. Bọ̀bọ́ tó yẹ kẹ́ ti nà pa, kọ́ ti gé apá ẹ̀yọ kọ́kọ́, ti gé bọ́ọ̀lù, kó máa lọ ṣẹjọ́ pẹ̀lú ẹ̀. Bọ̀bọ́ tó yẹ pé ìgbà táwọn ọlọ́pàá rí, wọ́n yẹ kó ti fi ìbọn fọ́ ẹsẹ̀. Mo ní 70% pé àwọn kan wà nídìí kinní yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi ṣe ẹ̀. Wọn wá fẹ́ káṣírí bọ́ọ̀ yẹn tú, àṣírí tí wọn kó tú. Mo rí ẹ, Bọ́lá Badmus. Wọn ò fẹ́ kí àṣírí wọn tú. Sábà ni mo rí ẹ. Wọn ò fẹ́ kí àṣírí wọn kú tú, àṣírí àwọn people yẹn wọn ò fẹ́ kí àìwò ṣe fẹ́ gbọ́. Àwọn àgbàlagbà ọ̀jẹ̀ kan wọ́n wà nídìí scenario yẹn, torí ó yà mí lẹ́nu yín pé why tí bọ̀bọ̀ Ràmọ́nì yẹn máa pa ọmọ ọlọ́mọ. Wọ́n dẹ̀ rọra mu jẹ́jẹ́ pẹ̀lú jàlámíà white olórí ibú tó wọ̀, jàlámíà olóòórùn yẹn. Ó dẹ̀ wọ jàlámíà yẹn jáde nírọ̀rùn. Wọn ò gbá etí ẹ̀, wọn ò la nǹkan mọ́ lórí. Ṣe rí pé yìí lọrin, ṣe rí pé àbòsí ti wà ní ọ̀rọ̀ yẹn?
Nínú ẹ̀yìn àáfàá wèrè, àwa mọ àwọn àáfàá gidi ńlọrin o. Àmọ́ àwọn àáfàá confirm nílọrin o. Àmọ́ àwọn àáfàá tó jẹ́ pé ajígbọ́tà náà bì ní wọn. Àmọ́ àwọn àáfàá tó jẹ́ pé ajígbọ́tà Ọlọ́run ni wọ́n. Àmọ́ àwọn àáfàá olódodo nílùú Ìlọrin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ la mọ̀ àwọn àáfàá olódodo nílùú Ọ̀yọ́ Aláàfin. Àmọ́ àáfàá olódodo lẹ́gbàá Aláké. Àmọ́ àáfàá olódodo nílé Ifẹ̀. Àmọ́ wọ́n. Ọ̀rọ̀ illiterate kan ló ń ṣe wọ́n. Sister mi, let me tell you, Adéwọlé Táíwò, I don't know, maybe obìnrin àbọ́kùnrin. Let me tell you, they are not illiterate. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ̀bọ̀ Ramon yẹn, ó lẹ́bọ lẹ́rù, ó ní àwọn kan tó wà ní ìjáàjì kínní yẹn. Àwọn àfọ onímọ̀ náà fìkì òun ló pọ̀ jù nílọrin. Ìdí tẹ́ fi ní tí wọ́n fi ń bò bẹ́ẹ̀ yẹn tó fi ń sáré bọ́ta, àṣírí máa padà tú. Níjọ́ sí mo jáde nígbà tí mo ṣe níbí last week, mo ní ẹ jẹ́ kó fi abẹ́rẹ́ sí ọmọ yẹn ní ẹ̀pọ̀n. Governor Ìlọrin, kí lorúkọ ẹ? Bá ń forúkọ ẹ bí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wọ́n ń cover up ọ̀bọ yìí ni. This guy have something to say. Ah, kọ́ tiẹ̀ lọ gbé fúru àwọn àyíká tọ́jú ẹ̀. Èmi ọmọ ajílà rẹ̀ sọ ẹ mọ̀ pé mi ìṣiṣẹ́ tèmi yẹn lásán, ọpọlọ tún wà ń bẹ̀. Tí n bá tọ́ṣọ̀ yálà yá ẹ̀ á jẹ́wọ́ gbẹ́nu òṣì lọ. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó ṣe kó ṣe kó ṣe nǹkan tí yẹn lè máa ṣe. Àwọn ìwà burúkú, àwọn ìwà wèrè, téèyàn bá ti sọ òdodo fún yín, téèyàn bá ti gbọ́ ọ̀yọ̀ òun o. Jẹ́ kí n wò yẹn kọ́ comment bí kí ló sọ, jẹ́ n wò bóyá ti máa bú ni. Ṣe rí gbogbo kíní yìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bá mi share, ẹ bá mi cut àárín yẹn. Àwọn nǹkan kan, there is something behind Abdulrahman Ìlọrin tó pọ̀ ọmọ ọlọ́mọ. There is something behind Ramon tó fi sáré gbọ́mọ yẹn lọ court. There is something behind it tó fi sínú gbọ́ ẹni tó yẹ kọ́kọ́kọ́ tọ́ṣọ̀. Ah, Ọlọ́wọ́n bá ò láìláìláìláì. Àwọn ọlọ́pàá Nàìjíríà, kí ló dé tó yẹ pé ṣé ní gbogbo ẹni tẹ́ ẹ bá gbà bòdè tẹ́ ẹ tọ́ṣọ̀ ọmọ yẹn nú ẹ̀yìn ọlọ́pàá yẹn, wọ́n máa padà fọmọ yín ṣoògùn owó ni? Wàláì, gbogbo ẹnu ẹ ṣé ní kò sí ìkọ̀kọ̀ tó ń lọ mọ́ o. Tẹ́ ẹ máa rò pé àtà ló bá àbọ̀ tí ń bọ̀ lójú ẹsẹ̀ èèyàn òkú mọ́ kó tó jèrè ṣe èrè ẹ̀ṣẹ̀. O ò ní kú kó tó jèrè ẹ̀ṣẹ̀. Mo fi ọlọ́ mo mọ̀ ẹ́ pé there is something behind it. Tí gómìnà Kwara State, tí wọ́n bá lè mú ọmọ yẹn, Ọlọ́run kọ́kọ́ kọ́kọ́ fún mi ní ọlọ́pàá wọn kan kíkọ̀ sọ́bọ̀ yìí máa tọ́ṣọ̀ Ramon nìyẹn. Wàhálà, tí ò bá dá ikọ̀ gómìnà gan díẹ̀ ló máa kú níbi tó máa jẹ́wọ́ dé, níbi tó máa jẹ́. Ẹ mọ̀ pé tí yẹn bá tó bá tọ́ṣọ̀ yẹn dé stage kan, ẹni tí ò ṣẹ̀ á darúkọ ẹ̀, á fẹ́ lè darúkọ gómìnà yín, kódà á fẹ́ lè darúkọ ọba àlú bọ̀. Nǹkan tó yé èmi tí mo mọ̀, ẹ lè sàṣàwà kò lè ràn wá. Gbogbo ẹgbẹ́ gbogbo yín gbà ní àsùnmọ̀ sábà ti gbégbá burúkú fún yín. But why tó ṣe yẹ pé ẹ wá ń cover Ramoni up? Ramoni wá ní ẹnu, this stupid guy, ó ní ẹnu láti bọ́ síta. Ẹni tẹ́ ẹ bá apá lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá apá ọwọ́ ọmọ yìí, ẹ bá nínú agolo òkè ọ̀dà, gbogbo wa la rí. Gbogbo wa la rí kíní. Why tó ṣe rí báyìí? Ẹ wo, ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣẹ́rí tí wọ́n bá fi lè gbé bọ̀bọ́ yẹn tọrọ pa ọ̀bọ́ yẹn bẹ́ẹ̀ yẹn, àṣírí máa tún tú. Wọ́n mú Ramon, wọ́n mú èèyàn mẹ́rin. Ṣé náà mẹ́rẹ̀ẹ̀rin yẹn ṣe tún fẹ́ gbọ́ case àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn máa tún yàtọ̀. Ramon connect wọn, wọ́n ti kọ́ wọn bó ṣe ṣe scenario yẹn. Àwọn yẹn náà máa ní bọ́yẹn ṣe tó bá tọ́ṣọ̀ wọn tí wọn bá mọ̀ pẹ̀. Ẹni tó bá jẹ́ ọlọ́pọlọ, tó jẹ́ CD gidi, tó jẹ́ CID original, tó gbé sílẹ̀ IPO, tó tọ́ṣọ̀ wọn, tí bọ̀bọ́ yẹn máa tó bá miss jab, ẹ ti mọ̀ pé eléyìí òun kan ló ṣe iṣẹ́ táwa mọ̀ ni. Bọ̀ àwọn kiri kan wà tó yẹ pé tó bá jẹ́wọ́ báyìí lọ́wọ́ kan, tó bá jẹ́wọ́ báyìí, wà látàlá á kàn máa dárúkọ wọn ni. But mo ní assurance pé ọ̀bọ yẹn, Ramon ò lè ṣàdédé bẹ̀rẹ̀ kínní yìí, kò ní yẹ gbogbo ẹ̀yìn àfa àtẹ̀ ń cover up. Gbogbo ẹni àfa, ìṣọkùnrin ni o, ìṣobìnrin ni, ìṣọmọdé ni, ìṣàgbàlagbà ni, tẹ́ ẹ̀ cover up bí Ramon ṣe pa ọmọ yẹn, tẹ́ ẹ̀ fẹ́ kó sọ̀rọ̀, àṣírí yín máa padà tú, kí lè máa padà gbé yín gbẹ̀yìn ni. Torí mo mọ̀ pé àwọn àfa kan wà ní tó máa ní orúkọ. Ramon ò lè ṣàdédé kàn mú ọwọ́ kóge. Wọn nọrọ wọn ní wọn transfer owó lọ Ìbàdàn. Àwọn kan jáde, wọn lọ́wọ́ òsì Ìbàdàn. Àwọn kan ní àkìtàn kan Lọ tí ń ṣa ọwọ́ ọmọ àkìtọ̀wọ́ ẹ̀ ṣe fídíò ẹ̀ fún wa. Ẹni àkìtọ̀ tó bá ti lọ tẹ ní wọ́n da òkú, part tó nídìí ló mú. Ó lè jẹ́ ọwọ́ yẹn gangan ló mú. What scenario? Wọ́n lè má fún olórí burúkú ní 500,000 o. Ẹ ṣáà rí Ramon òṣè máa ṣe uncompleted building tó ń kọ́, wọ́n fi upstairs yẹn hàn wá náà. Ramon òṣè máa ṣe. Ẹ̀yin yẹn bá mi ṣí àkíní yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ àfáà nílọrin, tẹ́ ẹ bá jẹ́ kọ́ tọ́ṣọ́ ọmọ yẹn, bẹ́ẹ̀ ṣe na ta lọ lọ́hùn, bẹ́ẹ̀ ṣe na ọmọ Saheed Shittu, ayé yín máa bàjẹ́ gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin tẹ́ ẹ bá cover Ramon bó ṣe pa ọmọ ọlọ́mọ tí gbogbo àti ní pé confam ó máa kú, àti mọ̀ pé ó máa kú ná. Ìyẹn tí wọ́n bá tún rí àdẹ̀fẹ́ life imprisonment, ẹ yẹgi fún ni. Ọkọ àgẹ̀ kọ́ máa bẹ̀lẹ̀ ẹ̀kọ̀ọ̀kan bó náà ṣe pa ọmọ yẹn, kọ́ má ti jẹ́ kẹ́mi bọ́lá rẹ̀, kọ́ kọ́kọ́ kápá ẹ̀, kó jẹ ìrora, kọ́ gé kejì, kó jẹ ìrora. Ah, ajẹ́mi lápí o yẹn. Ẹ kọ́kọ́ fi bullet léwèrè lẹ́sẹ̀ gbàm báyìí, tẹ́ fi bullet lé ibi àtẹ́lẹsẹ̀ báyìí tó ṣe ẹsẹ̀ láńkáláńká, tẹ́ mú ẹ iron tó gbóná, tẹ́ gbé léwèrè lábíyá, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ wá filẹ̀, ẹ wá pọ́njẹ́ bẹ̀lẹ́ kìsà. Wọ́n ní 500,000 l'account ẹ̀, wọ́n ń tọ́jú owó síbì kan. Alájà, nǹkan tẹ́mi ń tẹ̀ láti sọ sí ni pé bọ̀bọ́ yẹn gangan àti àwọn boys ẹ̀, wọ́n níbi tó ń ṣiṣẹ́ sí. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ gbọ́, tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ gbà, àwọn èèyàn ò ní ṣiṣẹ́, wọ́n fẹ́ lówó. Ọ̀pọ̀lọpọ̀ wà lóyìnbó náà, á ṣiṣẹ́, kò fẹ́ ṣiṣẹ́ kó rówó dáadáa, á dẹ̀ fẹ́ jayé ẹ́. Gbogbo àwọn nǹkan báyìí ò ṣe. Ẹ wò ó sì bí ṣe jókòó nu mọ́tò yìí sìn. This car about to go to Lagos ní bó ṣe wà yìí, to Nigeria. Container ni ó ní. Ẹni pé mo cover àwọn nǹkan tó wà lẹ́yìn, wọn bá load ẹ̀ tó sì ó ń lọ ṣèbára aṣẹ́ kan náà nìyẹn. Ìwọ tó bá ní ẹrù container tó fẹ́ gbé wá síta, gba $75 lọ́wọ́ ẹ̀. Wò ó, ṣẹ́ ti rí? Ẹ ti rí tí náà fi da? Ṣẹ́ ti rí páálí èèyàn kan rèé. Ẹ ní ṣiṣẹ́ bọ́wọ́ lu òyìnbó náà, èmi ò ní ṣiṣẹ́, a máa wáṣẹ sàárà. Tó bá dẹ̀ rí àwọn kan tó lọ ṣiṣẹ́ tó fà ṣá máa garùn. Ó ní sí mo ti ṣe 5 days, mo ti wà ń lé sí, mo wà ń lé lẹ́nìí. Ẹ rí i pé mo rí ibi ṣe live. Tó bá wù mí, mo lè pè pé mo fẹ́ ṣiṣẹ́, wọ́n máa ní come in, wọ́n máa wá sọ fún mi, because wọ́n mọ̀ pé ọ̀gá ni mí, good worker ni mí. Wọ́n máa ní come in, wọn ò ní sọ pé no for me láyé. Ọjọ́ off day mi, tí bá fẹ́ ṣiṣẹ́ pé mo need extra money, I will do it. Àwọn á mú ọwọ́ ọmọ ọlọ́mọ, ẹ pa ọwọ́ ọmọ ọlọ́mọ, ẹ bá yé ẹ̀jẹ̀ tán, ẹ wá believe pé káwọn àfà kò ní yẹ ogun ẹ̀ta ẹ fẹ́ bo bọ̀bọ̀ yìí. Àfà tó bá bọ́ta, ẹ kọ́kọ́ rántí bọ́ ṣe ọmọ Saheed Shittu, ẹ rántí bọ́ ṣe ta Ọlọ́run. Àwọn kan wà tá a mọ̀ o tí ò jáde sígboro o. Ẹ wá mú ọwọ́ ọmọ ọlọ́mọ oge, o mú òbú ọmọ ọlọ́mọ, o mú abẹ́, o fa, o mú ọyàn, o fa, o ti tà á fún tí mo mọ̀ yí pé àwọn nǹkan tó important tẹ máa ń sábà tà jù, gẹ́gẹ́ bá ṣe máa ń rí wọ́n lẹ̀ máa ń tọyàn, ẹ máa ń ta apá, ẹ dẹ̀ máa ń tọ ọwọ́. Gbogbo yín, àṣírí yín máa tú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show, tẹ́ ń lo èkó fáwọn pé apá kan rèé o, ẹ ṣápá yẹn, ẹsẹ̀ yẹn, apá aṣọ, apá àlẹ̀kẹ̀, gbogbo ẹ̀, àṣírí máa tó tú. Bọ́ ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ fún gbogbo ẹ̀yin governor, even governor in Oyo State, Engineer Ṣèyí Mákindé, tẹ́ ẹ bá bá a gbọ́ kínní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀yin deputy governor, tẹ́ ẹ bá gbọ́ kínní, ẹ bá mi send message sí governor Kwara. Wọ́n nídìí láti lọ sí route ọmọ yẹn. Kò sí bá a ṣe lè dẹ́kun bàjẹ́ tí ẹ bá mọ àwọn tó wà ní under kínní yìí. Báwo la ṣe fẹ́ dẹ́kun bàjẹ́ tẹ́ ẹ bá mọ àwọn tó Ramoni ò lè ṣàdédé ṣe náà? Kò ṣògo owó náà, ó ń tà fáwọn tó nídìí part ni. Ọwọ́ bẹ̀ẹ́ sí wọn náà bá bàtà èèyàn 12. Ẹ wo ibi tó ṣe yẹn bí ẹni pé èèyàn ń ta ẹran. Ẹ wo bẹ́ẹ̀ bí ẹni pé èèyàn ń ta ẹran. Ó ti sí ibẹ̀ yẹn extra, ó pààyàn. Ah, àwọn aráalé àdúgbò náà, ẹ rẹ̀ rí pé èèyàn ń ṣá nǹkan, torí ẹran èèyàn ò ṣe máa ṣá ní kékèké. Ó dẹ̀ pack ẹ̀ títí títí, ó wá mú orí wọn ló transfer orí lọ Ìbàdàn. Àwọn kan wá ń jáde, wọn sọ fún wa pé wọn transfer orí lọ Ìbàdàn. Àwọn ò gbọ́ yẹn o, gbọ́ yẹn rárá àtọ́, àwọn ò gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nípa kinní yìí, àṣírí yín máa padà tú o. Èmi ò ní sọ ju yẹn lọ. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni ràn mí. Ẹ bá mi pín kinní kó kárí, ẹ bá mi pín, because tẹ́ ẹ bá pín gangan, òun ló máa pay mi. Thank you very much. God bless you.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.